Ààrẹ Tinubu lọ sórílẹ̀‐èdè Guinea-Bissau. Ààrẹ orílẹ̀‐èdè yìí, Bọ́lá Ahmed Tinubu, ti rìnrìn àjò lọ sí orílẹ̀‐èdè Guinea-Bissau níbi tí ìpàdé àpérò àwọn olórí orílẹ̀‐èdè àti ìjọba ilẹ̀ Adúláwọ̀ níhà ìwọ̀ oòrùn, ìyẹn Economic Community of West African States, ECOWAS, yóò ti wáyé. Ọ̀rọ̀ ìrìn àjò ọ̀hún ni agbẹnusọ rẹ̀ fún ètò ìjùmọ̀sọ̀rọ̀ àti ọgbọ́n inú, Ọ̀gbẹ́ni Délé Aláké, fi léde pé Tinubu yóò máa kópa nínú àpérò náà tí yóò wáyé ní Sunday, ọjọ́ kẹsàn-án oṣù keje ọdún 2023 tí a wà yìí. Ó fi kún un pé ìpàdé ọ̀hún ni yóò jẹ́ ẹlẹ́ẹ̀kẹtàlélọ́gọ́ta, 63 irú rẹ̀. Bọ́lá Tinubu yóò máa sọ̀rọ̀ nínú ìpàdé ọ̀hún lórí àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú okòòwò ṣíṣe nílẹ̀ Adúláwọ̀, African Continental Free Trade Area, AfCFTA. Bákan náà ni yóò máa tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ààbò tó ní ṣe pẹ̀lú ilẹ̀ Adúláwọ̀ lápapọ̀. Kò ní ṣàì tún ní sọ lórí àwọn ìpèníjà tí àwọn apá kan ilẹ̀ Adúláwọ̀ ń kojú. Aláké tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé Tinubu yóò tún jábọ̀ ìpàdé ààbò ilẹ̀ Adúláwọ̀ tàláàdọ́ta irú ẹ̀, 50th edition, tí wọ́n ṣe níbi tí wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Adúláwọ̀ àwọn ọmọ ẹgbẹ́ ECOWAS gbogbo. Aláké sọ síwájú sí i pé Tinubu yóò tún jábọ̀ lórí ìpàdé tó ní ṣe pẹ̀lú ètò ààbò tí wọ́n ṣe ti 180 irú rẹ̀, 90th edition, lórí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Adúláwọ̀. Bẹ́ẹ̀ náà ni yóò tún sọ̀rọ̀ lórí ìṣípòpadà orílẹ̀-èdè Mali, Burkina Faso àti Guinea níbi tí wọ́n dé dúró báyìí. Aláké ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò tún padà sí Nàìjíríà ní kété tí ìpàdé ọ̀hún bá ti parí. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.